Ṣe fàṣẹdá toró rẹ̀ tó ṣe fún mi pọ̀ gan-an lọ́pọ̀ yanturu.
Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe
Bismillahi àbúmásídà tó ti dé ìṣe o.
fún mi pọ̀ gan lọ́pọ̀ yanturu.
Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹdá o. Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹdá toró rẹ̀ tó ṣe fún mi pọ̀ gan-an lọ́pọ̀ yanturu.
Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹdá.
Máa ṣe.
Tó ṣe fún mi pọ̀ gan lọ́pọ̀ yanturu.
Ṣe bẹ́mi náà rè àlà, mo dúpẹ́ ò ṣe toró tún ayé mi tójú ti tẹ́lẹ̀ lọ. Àbẹ́mi náà kọ́ táyé sọ pé kò lè yára, ó wá dojú tẹ̀lé gan, ó sọ mí dògbé mo lè dé láàyè. Ó dáṣọ fún mi, ó tún buyì kún mi láwùjọ. Oore tó ṣe nínú ayé.
Yuhibbu li nafsihi. Ìgbàgbọ́ yín, ìlarímọ́lẹ̀ yín èpè tẹ́ ẹ̀ bá ti fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara yín.
Láàyè ó ṣe, mo dúpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹdá.
Máa ṣe fún mi.
Ọkùnrin yìí fẹ́ràn ẹlòmíì bí ara ẹ̀.
Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹdá o.
Ó fẹ́ràn ìlú ẹ̀ bí ara ẹ̀.
Ọpẹ́ mi pọ̀ tí máa ṣe fàṣẹdá toró rẹ̀ tó ṣe fún mi pọ̀ gan lọ́pọ̀ yanturu.
Kó má ṣe é lọ́fọ̀ tí ó ṣẹ̀ wá. Oore ńláńlá ti ń bẹ wájú tí ń wò báyìí fún ẹ, Olúwa yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Mo dúpẹ́ ò ṣe toró tún ayé